Tó burú bẹ́ẹ̀.
Naam, inshallah.
Kò sí tó burú, mo consent, mo consent.
Ẹ ṣeun. So ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín sódà kí n tó bẹ̀rẹ̀ ìbéèrè tí mo máa béèrè, inshallah.
Ẹ ṣe sí record.
Bẹ́ẹ̀ ni sà.
Bisimilahi rahman rahim. Wasalaatu wasalaam ala ashraf al-mursalin sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Àmín.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àfihàn fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah, orúkọ mi ní Abubakar Alao Mọ́gàjì lórúkọ mi tí mo ń jẹ́ officially. Orúkọ mi ní Markaz, níjọ́ tí mo wọ Markaz, orúkọ mi Abubakar Abdulgani Mọ́gàjì. Sọtò tábà wọ Markaz, orúkọ bàbá wa gan gbọdọ̀ reflect. So àmọ́ bí nǹkan mo ti lọ sí primary school, mo lọ secondary school, so Abubakar Alao Mọ́gàjì yẹn, òun ni mò ń jẹ́ bọ̀ láti lẹ̀. So ìgbà tí mo tún máa continue àwọn documents mi tó wà lórí birth certificate mi, ó jẹ́ kí n máa lò ó ní Abubakar Alao Mọ́gàjì. Orúkọ mi yẹn. So ní Markaz, kí n tún ṣe àlàyé níwọ̀nba, wọ́n mọ̀ mí ní apá tíra ní Markaz nítorí pé bàbá Sheikh Adam, ọlọ́mọba wa kẹ́ wọn.
Àmín ya Allah.
Ẹnu àlùbáríkà wọn, wọ́n rán mi iṣẹ́ kan ní ìgbà táwọn sàn tálíkà dájú. So ẹnu àlùbáríkà wọn lọ́wọ́ fi pè mí ní apá tíra, torí pé a ní family house ní number 7 Apá Tíra Street lẹ́kọ̀ọ́. Tí wọ́n dẹ̀ mọ bàbá mi tó wà ń bẹ̀, bàbá Sheikh Adam mọ̀ wọn dáadáa. So nígbà tí wọ́n lọ́wọ́ wá ní kí n ṣẹ̀yìn díẹ̀, so sẹ́nìkan wá fi máa sọ pé ṣé wọ́n mọ̀ ní bàbá ni à ṣe ìwọ ló fẹ́ júwèé fún mi, àwọn tó ń apá tíra ní bàbá báyìí báyìí báyìí. Látọdún náà lápá tíra fi ló ti mọ mi lórí ní Markaz. So nínú Markaz, gbogbo ayé mọ̀ mí ní apá tíra. Orúkọ mi gbogbo ní Abubakar Alao Mọ́gàjì.
Allah. Allahu akbar. Masha Allah. Ọlọ́run bá a ṣàlékún ẹ̀mí gígùn àtàlàáfíà àtàlùbáríkà, inshallah.
Àmín. Àmín.
Náà, ẹ ṣeun bàbá, gẹ́gẹ́ bí PA bàbá Mudir Markaz tèmi fẹ́ tèmi.
Bẹ́ẹ̀ ni, èmi náà ní pa mo gbàgbé láti mọ ẹ, mo wò pé mo ti ń lo àsìkò ni.
Bẹ́ẹ̀ àánú.
So láàánú Ọlọ́run. So ní àánú Ọlọ́run, èmi náà ní bàbá wa Sheikh Mudir Markaz Babalágége, èmi náà ni wọ́n fi ṣe PA wọn láti ó kéré sẹ́yìn, láti bí 15 years láti ní èmi officially as PA.
Allahu akbar.
Tọ́lọ́run dẹ̀ ní pé kí n máa wà lábẹ́ umbrella àwọn, ká máa ṣiṣẹ́ Markaz lágbára Ọlọ́run.
Alhamdulillah. Naam, ẹ ṣeun gan bàbá, Ọlọ́run jẹ́ àárín pẹ́, inshallah. Nínú ẹ̀yin àgbàlagbà tí à ń wò ránṣẹ́ ní Markaz náà ni ògbà tá a bá ti ń rí pẹ̀lú bàbá Mudir Markaz, inú wa máa ń dùn ń pè.
Àlùbáríkà Ọlọ́run, àlùbáríkà àwọn àgbàlagbà náà ni ìyọ́nú Ọlọ́run náà sì ní Ọlọ́run ló kádàrá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, alhamdulillah. Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lórí ntí ó tọ́lọ́hún kádà tó ṣẹlẹ̀ sí bàbá Mudir Markaz, tó jẹ́ nǹkan tí ó gba omi lójú ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ àwọn ọmọ àfẹnubí yìí, tá a sì máa ń bẹ àti máa ń pera mi lára ń pé ọmọ àfarabí mo jẹ́, torí ẹni tọ́lọ́run bá ní èèyàn jẹ́ ọmọ ọmọ ilé kéwù bẹ̀, tí wọ́n bá pèrè lọ́mọ àfarabí, tó rárá nìyẹn lò tí wọ́n fi kọ́ ẹni tó kọ́yàn kéwúkéwú. So ló fà á tí mi ṣe máa ń pera mi ní ọmọ àfarabí Markaz, pẹ̀lú ibi tí mo ti bára mi yìí náà. Mi ò mọ àìmọye ọ̀nà làwọn èèyàn máa ń gbà máa fẹ́ sọ̀rọ̀ tí ò dá nípa ibẹ̀ yẹn, mo sì máa ń gbára ta tó pọ̀ gan-an. Táwọn tó ń gbọ́rọ̀ ìbá padà gbọ́ ọmọ tó ń sọ ní mọ́sáàsì wa, oríṣiríṣi làjọ máa ń fà ń bẹ̀ lọ́dọ̀ àwọn tí nǹkan yìí tí máa ń fi nǹkan yé wọn dáadáa. So nígbà tí ọ̀rọ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀, tọ́lọ́hún ò ní kí ẹnìkan tẹ̀ ronú gbogbo ní tó ṣẹlẹ̀ ń gbà yẹn, bó ṣe ṣẹlẹ̀ yàtọ̀ sí bọ́lọ̀ ṣe máa fún bàbá alálàáfíà ló jẹ gbogbo alógún gbà náà. So tọ́lọ́hún dẹ̀ wá padà ṣe, alhamdulillah, gbogbo ibi tó bá kù sí, kọ́lọ́hún bá wa ṣe gbogbo ẹ̀ délẹ̀ biiznillah ta'ala. Ẹ ṣeun gan bàbá.
Àmín, àmín.
Náà, ètò wa ṣe kókó tí mo fi pè yín báyìí ní lórí ọ̀rọ̀ àdó tí ó tọwọ́ bàbá mufti tó ṣẹlẹ̀ nígbà tí nǹkan ṣẹlẹ̀ sí bàbá ní òde. Wọ́n dẹ̀ nígbàgbọ́ pé ní pa wọn ilẹ̀ súnmọ́ wọn jù. Bàbá dẹ̀ tún á dárúkọ inú àwọn ẹlẹ́rìí wọn nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn fún gbogbo ayé ń jò ní láti lè mọ òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀. Lèmi fi sọ pé bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, èmi á pè yín kí ẹ tún bá fi kún tó ti wà ńlẹ̀ tí mo ti sọ sáyé tẹ́lẹ̀ tán ti gbọ́ tó jẹ́ òdodo ọbẹ̀, ẹ tún bá fi kún kí ẹ bá gbé láti asla, láti bẹ̀rẹ̀, láti ibi òde títí dé ọsibítù, tọ́lọ́run bá ṣe gbà yín láyè sí, inshallah. Bisimilah bàbá.
Naam. Bisimilahi rahman rahim. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilah.
Bí ó ṣe ṣẹlẹ̀, bó ṣe bẹ̀rẹ̀.
Òun náà ni pé ní on the 2nd, tó jẹ́ ọjọ́ Wednesday, 2nd of February 2022, bàbá wa lálàáfíà dáadáa, àjọ kù nílé pẹ̀lú wọn, àwa tí à ń bá wọn lọ sí Ìlọrin. Àwọn àfáà tó pọ̀ gbé bọ́ọ̀sì, but èmi wà pẹ̀lú wọn. Nínú àfáà Abdulrasaq Alákà ló wa mọ́tò. Èmi wà ní mọ́tò pẹ̀lú wọn àti bàbá wa Sàrújì lájọ wa ní mọ́tò. Bàbá dẹ̀ wà hale and healthy dáadáa tí ò sí kankan tàfi dé Ìlọrin. Ìgbà tá a dé Ìlọrin yẹn, in preparation fún ọ̀la tó jẹ́ Thursday, ìgbà bá ti dé báyìí, a máa ń wà pẹ̀lú wọn. A dé Ìlọrin jọ́nà nìkan bí around 5. A ṣe pẹ̀lú wọn. Ìgbà tó nǹkan bí 6 after 6, wọn náà wọ́n yọ̀ǹda wa. Èmi àti Ustaz Abdulateef Abanikonda lájọ máa ń wà ní the same room hotel. Ọmọ bàbá ló máa ń gba hotel fún wa, wọ́n máa ń gba room fún wa, torí à nílé Ìlọrin, ọmọ Èkó lè ní directly. So mi nílé tí mo lè dé sí Ìlọrin. So bàbá máa ń gba room fún un pẹ̀lú Ustaz Abdulateef. So wọn náà yọ̀ǹda wa, àlọ́ lé lọ sùn. Àwa ní láàárọ̀ àwọn á pè wá. So àárọ̀ yẹn ló wá pè wá yìí pé kájú di 9 ká tó dé. Ṣùgbọ́n tá a dé lásìkò call, àwa ń bẹ̀. Àwọn àfáà tó kù, àwọn bàbá wa tó kù láwọn àgbàlagbà, àwọn nìkọ́bà lásìkò bàbá wa rẹ̀ẹ́sì nìkọ́bà, gbogbo wọn ti dé. Bàbá tí wàá make statement pé ibi táwọn iṣẹ́ táwọn fẹ́ lọ ṣe yìí, iṣẹ́ àwọn ni, iṣẹ́ ilé àwọn ni, àmọ́ bàbá wa rẹ̀ẹ́sì nìkọ́bà, àwọn ló máa so igi. Ìyẹn la bá kó ń lé. So àwọn ló máa so igi yẹn, àfi kó ń bẹ̀, àkó ń bẹ̀ àdé ọ̀hún. Kí n wá mú láti bẹ̀ yẹn. Nígbà tá a kó tá a dọ́hùn-ún, tá a débi occasion yẹn, so Hájì Sule Oníkíjìpá ó wà náà tó wá pàdé wa láti wọnú tẹ́ǹtì yẹn. Àfi lọ jókòó. Ìjókòó yẹn padà wà rí pé ó jókòó sẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún bàbá. Bàbá jókòó, programu bẹ̀rẹ̀. Ìgbà tí programu bẹ̀rẹ̀, tí programu ń lọ, tí wọ́n gbé máìkì fún bàbá, wọn kàn lè gba máìkì kan gbé lé ẹnìkan lọ́wọ́ yìí pé kó máa ṣe wáàsí. Tó bàbá ńlá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti ṣí ọ̀rọ̀, wọn á ṣe àwọn mọ̀kọ̀dìmọ́ọ̀tì. Mọ̀kọ̀dìmọ́ọ̀tì yẹn náà ni wọ́n bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kí má lọ jìnnà lórí ẹ̀. Wọ́n ti gbé wá lórí social media, wọ́n ti gbé wá. So gbé wá tó gbé wá lórí social media yẹn, bó ṣe lọ náà nìyẹn. So àṣẹ àrí pé crisis yìí ti Ó ti bẹ̀rẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀.
Crisis tó ṣẹlẹ̀ yẹn, alhamdulillahi, bàbá èmi ni bàbá gbé máìkì fún. Mo gbà fún bàbá wa rọ̀ẹ́sì ní kọ́bà. Èmi lọ gbé máìkì yẹn lé lọ́wọ́, mo lè gbé fún wọn. Bàbá fúnra ara wọn ló jókòó without any assistance. Ẹnìkan ò fọwọ́ mú wọn, wọn ò ṣubú. Wọ́n jókòó directly sáàyè wọn. Jókòó tí wọ́n á jókòó yẹn, èmi kúnlẹ̀, mo á notice pé ẹsẹ̀ wọn tún yẹn ó ń gbọ̀n. Gbígbọ̀n tó ń gbọ̀n yẹn, mo á mú dání. Ajá nọ́ọ̀sì Ustaz Abdulkadir, a máa ń pè ní ajá nọ́ọ̀sì, bàbá tó máa ń jókòó sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún bàbá.
Bẹ́ẹ̀ni, àjẹnàsí àgbà.
Àwọn kún ajá nọ́ọ̀sì àgbà. So Abdulkadir Zakaria, èmi kúnlẹ̀ síbi ẹ̀gbẹ́ ẹsẹ̀ ọ̀tún, òun kúnlẹ̀ síbi ẹsẹ̀ òsì. So èmi ni mo á pa lámúyá ẹjẹ́ àsáré sí Suratul Kahf. So ìpàdé ajá nọ́ọ̀sì ké Suratul Kahf yẹn. Mo yọ because à ń ké Suratul Kahf yẹn, mo yọ ẹsẹ̀ wọn kúrò ní bàtà méjèèjì. Wọ́n wọ socks, mo wá gbé ẹsẹ̀ yẹn lórí shoe yẹn méjèèjì. Láti pa à ń ké Suratul Kahf lọ́wọ́ ní bàbá wa Jagunmọ́lú Ìgbàjà, wọ́n ní Àlẹ́kùn University, wọ́n di wá níbi tó ń wà. Àwọn á ní kí Ájì Súlè, wọ́n ní kí Ájì Súlè dìde, ìyẹn oníkìjìpá. Wọ́n ní kó dìde, ayẹyẹ ń kí káàfin yẹn lọ́wọ́ làwọn fi wá jókòó sẹ́gbẹ́ ọ̀tún bàbá. Bàbá jókòó wọn correct, wọn ò fara sí anybody, wọn ò dẹ̀ fara sí bàbá yẹn náà, wọ́n jókòó. Bàbá yẹn ní sùúrù, wọ́n rí pa pé a ké Suratul Káàfin yẹn tán. Àwọn ni ká lọ mú mi wá. Ká lọ mú mi wá yẹn, èmi ò dìde. Ustaz Abdulkadir Zakari yàtọ̀ jájọ́ náà sí, àwọn dìde, wọ́n lọ wá bottle water wá. So bottle water tó mú dé yẹn, Àfa wa ti kúnlẹ̀ síbi tí àfa Kadiri ti dìde. Àfa wa gba bottle water yẹn, àwọn à ń bù sí ẹsẹ̀. Èmi wá ń fọwọ́, mo fọwọ́ sókè socks yẹn pẹ̀lú omi yẹn. Bàbá wa Jagunmọ́lú Gbàjà wọn ní ká máa bómi yẹn sí. Bàbá yẹn náà ń ṣe àdúrà.
Allahu Akbar.
So ẹsẹ̀ yẹn ò fi gbọ̀n mọ́, ẹsẹ̀ yẹn ò fi jókòó dáadáa. Ó wá di pé kán lọ gbé mọ́tò wá. So wọ́n gbé mọ́tò dé, ìkan nú àwọn ọmọ Bígọ́rẹ̀, Láńrè Bígọ́rẹ̀, ló wa Sienna wá. Sienna yẹn five seater ni, yàtọ̀ sí ẹni tó máa jókòó sẹ́gbẹ̀ẹ́ driver. Two different seats tó máa ń wà lẹ́yìn driver yẹn, then tẹ̀yìn pátápátá èèyàn mẹ́ta lè jókòó. So mo jẹ́ tí wá wà observant pé not everybody ló máa wọlé pẹ̀lú àtinú mọ́tò yẹn. Ṣùgbọ́n wọ́n gbé mọ́tò yẹn closer síbi tí bàbá jókòó. Èmi ni mo wá dìde kó mi ẹsẹ̀ bàbá ẹ, ẹ̀yin má wọlé kó mbẹ. So àwọn bàbá wa nímọ̀ mọ̀lá, wọ́n jẹ́ chief of staff ní Markaz, Sheikh Suleiman Abdulwahab Abdulniyawi, amáǹtàn Saruji. Àwọn wọlé. Dr. Ọláòtì, mo ní káwọn náà wọlé. Ustaz Abubakar, Mudiru Markaz Arun Rasheed, mo ní kóun náà wọlé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọlé sẹ́yìn. So ìgbà táwa fẹ́ kí bàbá dìde làwa realize pé wọn ò lè stand fit lórí ẹsẹ̀ wọn yẹn. So àwa fi assist wọn, wọ́n jókòó lórí four seat. Lórí four seat yẹn. So Àájì Sule Oníkìjìpá, òun wọlé sẹ́gbẹ̀ẹ́ driver wájú. Èmi mo wọlé sẹ́gbẹ̀ẹ́ bàbá ní ẹ̀gbẹ́ níbi window kejì náà. Ìgbà tí mo wọlé yẹn ni mo bọ́ agbádá lọ́rùn wọn, mọ́tò ti bẹ̀rẹ̀ sí move láti kúrò lójú agbo yẹn. Ìgbà tá a máa bọ́ sí Emirs Road, Ájì Sule Oníkìjìpá ó ní ká máa lọ sísàlẹ̀ ọjà, hospital kan wà ń bẹ̀. Àbá Abubakar Harun Rasheed ó ní rárá, ó ní àlè lọ́bẹ̀ yẹn. Èmi ò dá sí i, a lè gbé wọn lọ. Àwa kọjú sí ọ̀nà post office. Ìgbà tá a kọjú sí ọ̀nà post office, tá a máa débi under bridge yẹn, Àájì Sule tó ní ká máa lọ sí Gèrè Alimi. Àfa Abubakar tó ní rárá, that is another, ó ní no, àlè lọ́bẹ̀. Kọ́ ṣàjẹ́ a máa lọ sọ́nà ọ̀nà University of Ìlọrin, Táǹkẹ̀. Àwọn fèsì ọ̀nà Táǹkẹ̀ later, mo ṣáà rí pé ó ń báyọ̀ kan sọ̀rọ̀, èmi ò ní sí, mo ṣáà mọ̀ pé ó ń sọ̀rọ̀. Àwa lọ́nà Táǹkẹ̀ lọ ní Crescent Hospital, Haji Abubakar, Mudiru Markaz Harun Rasheed, òun ló ní pé ká máa nìṣó ní Crescent Hospital. Àdè lọ àdé Crescent Hospital. Àdé Crescent Hospital yẹn, wọ́n ṣàṣe, wọ́n gbé bàbá wọnú special ward kan wà mẹ́ta. Bá ti wọlé báyìí, ó wà lọ́wọ́ ọ̀tún. Private ward ni, ibẹ̀ lọ gbé wọn sí. So àbá wọn gbé stretcher wá, àgbé wọn sórí bẹ́ẹ̀dì yẹn. Wọ́n kọrí sí ara ògiri báyìí, ẹ̀gbẹ́ left wọn wà lára window, right wà níta. So wọ́n á rán clinical test tó yẹ kó ṣe. Doctor yẹn, ọkùnrin mi yóò ṣàbáyé. Ó rán ní test yẹn, ó gba BP wọn, ó wo heart wọn, ó wo pulse wọn. Ó ṣe àti gbogbo máa ń gbogbo kíní yẹn bẹ̀rẹ̀ sí ń wò, ó ń jọ tẹ̀. Ìgbà tó ń wò, àwa táwa ń bẹ̀ nígbà tó ń ṣe test yẹn, àwa mẹ́ta ni: myself, Sheikh Suleiman Saruji àti Abubakar Harun Rasheed. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn láwa ń nulẹ̀ tó fi rán test yẹn.
Allahu Akbar.
Ìgbà tó rán test yẹn tó ti doctor yẹn jáde, àwọn Sheikh Suleiman jáde pẹ̀lú wọn, wọ́n jáde pẹ̀lú doctor yẹn. Èmi mo àti bá gbádá àwọn mi làgbádá wà, mo fi agbádá yẹn kọ́rùn báyìí, mo kà máa fi kọ́ ẹgbẹ́ mi òsì báyìí. So àrùn Abubakar tó àjọ dúró, wọ́n jáde. Kò tó 3 minutes táwọn SARS Suleiman jáde ní Haji Sule Oníkìjìpá ló wọlé wá. Ó bá Abubakar Harun Rasheed, ó bá lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀. Ó ní pa mo ní nam. Ó ní àwọn ti bá àwọn àfa Sule, bó ṣe sọ nìyẹn. Ó ní mo ti bá àwọn àfa Suleiman, mo ti bá wọn sọ̀rọ̀, ní kò wọn wá bá mi. Mo ní nam, kí ni? Onígbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀, òun ju nǹkan kan sí wọn lápò. Ṣùgbọ́n yìí sọ because I wasn't my àfa mi ni, so mo ṣáà wà vigilant. Mi ò lo ẹ̀yìn, kí ló jù sí wọn lápò?
Àbí?
That was the question. Kí ló jù sí wọn lápò? Ah, ó ní nígbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀, òun tó òun fi ń ṣe ìṣura, òun jù sí wọn lápò pé kí n bá òun mú. So ẹgbẹ́ ọ̀tún yẹn tó kọ́ sí mi, òun bùbá àti ṣòkòtò. So ẹgbẹ́ inú àpò ọ̀tún yẹn, lápò ọ̀tún inú àpò ẹ̀wù, mo dẹ̀ kọ́ wọ̀ bọ̀. Actually, bó ṣe sọ yẹn náà, mo ti rí traces pé nǹkan wà ń bẹ̀.
Lẹ́ẹ̀kan náà.
Mi ò mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀ tẹ́lẹ̀, àmọ́ bóyá ń sọ̀rọ̀ yẹn, kí ẹ mọ̀, ó ṣe hàn lára àpò yẹn náà pé there is something there. Ìgbà tí ń tọwọ́ bọ̀ sí yọ, Àdó méjì, nylon black náà fi so orí méjèèjì papọ̀ báyìí.
Allah.
So bó ṣe rí pé mo yọ kíní yẹn, mo wà shock. Ó wá fọwọ́ mú mi lẹ́yìn báyìí, ó ní àwọn àgbàlagbà lọ sí fóun ìgbà tó ń wé láwà ní mufti.
Allah.
Torí táwọn tó ń wà láàárín wọn yẹn, àwọn tó ń pé wọ́n lè wọ́n burú, wọ́n á ní kó wọn máa fi ṣèṣúra orí òun sì lọ́pèsè. Àlàyé tó ṣe nìyẹn. Àmọ́ tóun bá ti lò fẹ́lómi báyìí, àfi kóun tètè lọ pa ẹran lé lórí kí òun jọ yẹn tó wọ̀. Insha Allah, láàárín ijọ́ 7 wọn á dìde ńlẹ̀. Kò sẹ́ni tó máa gbọ́ yẹn nínú òní dùn, because n tá expect ló ṣẹlẹ̀. Kò ṣe é kọ̀ mọ́. Mo tẹ̀ gbélé lọ́wọ́. That was the end of àdó láàárín mi pẹ̀lú ẹ̀ that day. Ẹnìkan tó gbọ́ nǹkan lẹ́nu mi mọ́. So ìyẹn close síbẹ̀. So àfi so later that day, nígbà tó máa di nǹkan bíi 6, wọ́n ti wá refer wa lọ sí general hospital Ìlọrin, Kwara University Teaching Hospital nílọrin. Ṣùgbọ́n tó máa di nǹkan bíi 6:30, wọ́n ti fún bàbá ní ward, private ward. Wọ́n ti wà ní proper admission, wọ́n ti wà ní admission. Wọ́n ti bẹ̀rẹ̀ sí run ní everything. So ilẹ̀ ẹjọ́ yẹn ti ṣú. Àfi jí láàárọ̀ Friday, there was nothing. Àwa ń bẹ̀ náà ni. So àwa ń bẹ̀ ní nǹkan bíi 6:30 nírọ̀lẹ́ ńjọ́ Friday yẹn, 6, 7, 8 lálẹ́ ọwọ́ ìrọ̀lẹ́ Malaysia ní àfáà Abdulsamad tọ́jú ọmọ bàbá làwọn dé láti Àbújá níjọ́ Friday yẹn.
Ọ bàbá.
Wọ́n dé ní ọwọ́ ìrọ̀lẹ́ malẹ́. Àjọ wà ń bẹ̀, àjọ sùn. So àwa tá a máa ń sùn pẹ̀lú bàbá. So níbẹ̀ yẹn, àrígbẹ̀ yẹn control ní Friday yẹn, everybody ń wọ ní Thursday yẹn, Friday. So bàtà bá sọmọdé wá dé lálẹ́ lálẹ́ Friday yẹn, so àwọn èèyàn yìí wà nínú ilé ìyàwó wa before tàlà fẹ́ ní kó má dúró. But lálẹ́ Thursday yẹn, èmi àti Harun Rasheed lájọ sùn. Ustaz nímọ̀ làwọn lọ́lé. Haji Abdulrasheed, Dr. Ọláòtì, àwọn náà lọ́lé. Wọ́n ti jíjí láàárọ̀ Friday. So bàtà máa dalẹ̀ Friday yẹn, so àwa mẹ́ta ló di ta sùn, èmi, àfàsọmọd àsùnbẹ̀. So njọ́ Saturday around, ọmọ à ń fún bàbá ní treatment láàárọ̀. So wọ́n ti wá ṣe routine ìtọ́jú fún wọn, jẹun, wọ́n fún wọn ní injection. So ní nǹkan bíi around 11, 11:30, bàbá ti sùn. Àfàsọmọd ti wà ń bẹ̀. So àfàsọmọd, èmi, Sheikh Suleiman Saruji, Dr. Ọláòtì àti Abubakar Harun Rasheed, àwọn márùn táwa ń bẹ̀ nìyẹn. Àwa ń bẹ̀ ní around 11:30, 12, bàbá wà lójú oorun ní Haji Suleiman tún wọlé wá.
Ìyẹn mufti.
Ó wọ bùbá àti ṣòkòtò, bẹ́ẹ̀ ni. Ó wọ bùbá àti ṣòkòtò, ó dé tàjíà white, kò wọ agbádá. Ìgbà tó wọlé yẹn, wọ́n máa ń pe kíní kan ní kòkó dẹ. Kòkó dẹ yẹn, èmi mọ̀ nígbà tí màá kékeré, àwọn àgbàlá kòkó dẹ. Kọ́ọ̀pù báyìí ni wọ́n wá ṣe hang, wọ́n ṣe stand fún ohun tí wọ́n fi bronze báyìí lọ́ fi ṣe. So àwọn àǹtí mi tán lọ́lé ọkọ, so láti di 75, 76, 76 precisely, àǹtí mi kan ṣe ìyàwó. Èmi mo lọ́ra kí ní yẹn ní Jàǹkàrà, wọ́n ṣe morúkọ ẹ̀. So kòkó dẹ lọ́pẹ́. So mo fi dá orúkọ kíní yẹn mọ̀. Kòkó dẹ yẹn ló gbé wá. Mi ò mọ tó wà ń bẹ̀ bẹ́ẹ̀, mo rẹ̀ pé nǹkan kan wà nú ẹ̀. So mo pé nǹkan kan wà nú kòkó dẹ yẹn. So ohun tó wà nú kòkó dẹ yẹn, mi ò mọ̀. Then ìkó dẹ méjì yọjú sókè nínú kòkó dẹ yẹn, ó gbé dání báyìí. Níbi tí kòkó dẹ yẹn tó hang ní òkè ẹ̀ báyìí, wọ́n so aṣọ red mọ́.
Ah. Níbi ọwọ́.
Mo rí báyìí.
Allah akbar.
Gbogbo wa táwa ń bẹ̀, bó ṣe wọlé, ó dẹ̀ kọjú, ó bá wa wà ń bẹ̀. So àwọn Ustaz Suleiman ló kọjú sí, Sheikh Suleiman Saruji, àwọn ló kọjú sí. Ah, sàlámù aleykum, gbogbo adáhùn aleykum salam. Gbogbo alájọ gbọ́ papọ̀, kì í ṣe mi nìkan. Ó wá gbé kínní ẹ̀ dání báyìí. Àlàyé tó ṣe ni pé láti jẹta tí kínní ti ṣẹlẹ̀ lòun ti wà lórí ìrìn. Àlàyé bàbá ló ṣàlàyé fún onímọ̀ nìmọ̀lá, àmọ́ àjọ gbọ́ ni. Pé kínní o, wọn á gbé fún un pé tá a bá ti fi sà wọ́n lórí pẹ̀lú ògo Ọlọ́run, ara wọn á yá. Bàbá yẹn gbọ́ tán, wọn ní tó iye ló ní àṣẹ. Àwọn náwó sí mi bẹ́ẹ̀ pé iye ló ní àṣẹ pé kó ṣe. Àmọ́ ní náà, mo ní bẹ́ẹ̀ náà ni. Àfa sọmọd, kí ilẹ̀ rí sí i?
Tó jẹ́ ọmọ bàbá.
Èmi mo admit pé mo náṣẹ. Mo á kọjú sábà sọmọd. Àbá sọmọd náà ti gbọ́ sóko ní kò ṣe ṣàlàyé fẹ́ni bọ́dì mọ́. Àjọgbọ́n ohun tó ń papọ̀ ni.
Àbá sọmọ, kí lẹ rí sí? Àbá sọmọ, ah, ẹ ta a ṣe jẹ́ kí bàbá jiná torí bàbá wà lójú oorun. So the first word táwọn sọmọ kọ́ sọ ni pé ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ẹ ṣáà mọ̀ pé àwọn aláàjì, aláàjì ló pè wọ́n, kò ní dájì. Ó ní ṣe mọ̀ pé àwọn aláàjì wọn like irú nǹkan báyìí.
Allah.
Ṣe mọ̀ pé àwọn aláàjì wọn like irú nǹkan báyìí, a ṣe jẹ́ kán jiná tó bá wà conscious. Bó ṣe sọ bẹ́ẹ̀ báyìí lónìí, èmi ni máa sọ̀rọ̀ pé àánú ẹ máa gbé lọ.
Allah.
Sọkọ́ máa dàbẹ̀ pé bóyá àbá sọmọdù fẹ́ kán lu nǹkan fún bàbá. Àmọ́ sísọ tá àbá sọmọdù sọ pé ṣe mọ̀ pé àwọn aláàjì ò like irú nǹkan báyìí, a ṣe jẹ́ kán jiná, kán wà conscious, mo kàn parí wọ́ọ̀dù ẹni pé àánú ẹ máa gbé lọ. That was the end. Tá a fi lọ sí Abuja, there was no case on it again. Ibi tọ́rọ̀ end sí nìyẹn, and nobody ever thought of anything pé bóyá àwọn kan ṣẹlẹ̀ o, ọ̀rọ̀ àdó. It all close to that. Àwa dé Abuja ńjọ́ Monday. Ìjọ Monday yẹn will be on the 7th of February. Tẹ̀bá lọ wo date, torí njọ́ Thursday tí kìíní ẹ̀ ṣẹlẹ̀ was Thursday. Ṣùgbọ́n tó máa di on the 7th lálẹ́ around 7:38 la land sí Abuja.
Bẹ́ẹ̀ni sir.
So a dé hospital yẹn around 9. Gbàtà dé bẹ́ẹ̀ ká ṣe so wọ́n place baba on admission. Wọ́n fún ní special ward níbẹ̀. Nobody thought of anything. So mo máa ń lọ sùn lọ́dọ̀ Justice Bọ́lájí Gbàgọ́rẹ̀ ni máa ń lọ sùn. Ẹ̀sìn máa jí wá sí hospital yẹn ní àárọ̀. So justice gbé mi lọ́lé wọn jọ Monday, mo sùn. Tuesday wọ́n gbé mi wá. Mo á bọ́, mo ti lọ kí zoo lọ́sàn-án ní mosque nísàlẹ̀. Mo bọ́ọ̀lẹ̀, mo lọ kí asri níjọ́ Tuesday yẹn. Mo ń jáde nínú mosque ní call Ustaz Abubakar Harun Rasheed ló wọlé. So actually ó wà nínú tí mo expect pé gbọ́dọ̀ pè mí. So immediately mo sáré pick call yẹn nítorí pé àjọ wà pẹ̀lú bàbá all the while àti wà nílọrin. Wọ́n dẹ̀ béèrè àlàáfíà bàbá, báwo làlàáfíà, mo sọ fún wa lálàáfíà. Tó béèrè gbogbo wọn yẹn tán, ló bá ní à, Ustaz, ẹ má bínú, òun fẹ́ béèrè kankan mọ́. Ẹ wọ́n ní bínú, kò sí bínú kankan. Ó ní káwọn fẹ́ béèrè, ó ní sí bàbá ò paralyze.
Allahu akbar.
Immediately I turn, yes, immediately, ah, what do you mean?
Subhanallah.
So ó ní no, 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 òun retí kí ni òun ní.
Allah.
Ó ní bẹ́ẹ̀ kọ́ sáà, kí ló ṣẹlẹ̀? Ó ní jọ Thursday yẹn, ibi tọ́rọ̀ àbí ti ṣẹlẹ̀, mo fẹ́ ṣàlàyé dákọ̀ ẹ̀gbọ́n mi dáadáa o. Wọ́n ní jọ Thursday yẹn tá a dé Christian hospital, ìgbà tá a wà nínú ilé tèmi pẹ̀lú nǹkan nínú ilé, òun rí tí mufti ìgbà mufti wọlé báwọn lọ́dọ̀ mi, ó wọlé bá mi lọ́dọ̀ ní, ó wọlé báwọn lọ́dọ̀ mi nígbà tí òun wọnú wọ́ọ̀dù yẹn. Ìgbà wíwọlé tí mufti wọlé tó lóun fi nǹkan sí wọn lápò ní ṣe react yẹn pé kí ló, ó ní kí ní ẹ̀ka òun láyà. Ah, òun bá fi jáde. Jíjáde tó ń jáde, ó coincidence mọ́ àwọn ọmọ kéwù ẹni tó jẹ́ head boy wọn, Mùsùlùmí. Bí kíní incident ti ṣẹlẹ̀, òun ti pé Mùsùlùmí yẹn, òun pẹ̀lú àwọn mẹ́ta kan gbé báìkì méjì kan jẹ́ méjì méjì kan máa bọ̀ ní Christian hospital. So time tó ń jáde kú onú wọ́ọ̀dù yẹn, ó coincidence mọ́ gbà táwọn bọ́ ọmọ yẹn wọlé. Òun wá lọ pàdé wọn ibi táwọn dúró sí táwọn ti ń sọ̀rọ̀ wọn, nítorí pé òun ní rí ìlà mọ́ra kan tó ń bá òun ṣàfúnjáde wọn, táwọn ọmọ yẹn ṣàfúnjáde wọn. Bẹ́ẹ̀ ohun tó ń ṣe ní káwọn mẹ́rin yẹn wá, irú incident tó ṣẹlẹ̀ sí bàbá yẹn, èèyàn mẹ́rin péré ló gbọdọ̀ sá. Òun jẹ́ mọ̀ pé àwọn ọmọ yẹn wà up to date, wọ́n ní wọ́n wà up to task láti lè sa iṣẹ́ yẹn.
Iṣẹ́ yẹn.
Àlàyé yẹn lòun ń ṣe fáwọn ọmọ yẹn lọ́wọ́ ni mufti jáde. Ó ní just one two step báyìí ni Ájí Àmúra dúró sí. Ǹjẹ́ ó ní bí mufti ṣe ń bọ̀, ó lọ bá Ájí Àmúra, òun pẹ̀lú àwọn ọmọ yẹn fi tí ara wọn gbọ́ tó béèrè pé aláàjì onílù márùn dà. Ájí Àmúra wa náà sọ̀kan pé àwọn nìyẹn, àwọn á ṣẹ́wọ́ pé ájí onílù márùn. Ó náà wọ́n sọ̀rọ̀ tàwọn lọ. Ó ní bàbá ájí onílù márùn ṣe dé ni mufti wa ń sọ̀rọ̀, wa sọ wọn pé ṣe mọ̀ pé ọ̀tá bàbá ti paralyze.
La ilaha illallah.
Ó ní òun àtàwọn ọmọ yẹn gbọ́, àwọn wá dákẹ́. Èmi ò sí ń bẹ̀. Ìjọ Tuesday mo ń sọ yìí, wá ti wà lábújá o.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ò sí bẹ̀ mọ́.
Òun fún mi ní làbárí ohun tó ń ṣẹlẹ̀. Ó ní ájí Àmúra wa ń bi pé ṣẹ́yìn jẹ́ dókítọ̀ àbí dókítọ̀ ti confam?
Àbí.
Ó ní ṣẹ́ ìgbà ni ẹ̀ padà rí bẹ́ẹ̀.
La ilaha illallah.
Ó ní bẹ̀rù bá ṣe wà ń lọrin, ó ní bó bá ṣe wà ń lọrin yẹn, òun ò tiẹ̀ ríro.
Allahu akbar.
Àmọ́ ohun tó ń ṣe pè mí sìn, àwọn ọmọ yẹn wà lọ́dọ̀ òun, àwọn wá ń ṣe dìrásà, àwọn ń discuss tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, làwọn wá sọ̀rọ̀ kọ̀rọ̀ yẹn. So paralyze tó ń gbọ́ lẹ́nu ẹ̀ lòún ṣe ní pé kóun pè mí.
Ó ti yé.
Ṣe understand?
Ó yé mi. Ó yé mi.
Lòún ṣe ní pé kóun pè mí láti confirm.
Ṣé lóòótọ́ ni pé ó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bọ́n ṣe sọ nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Allah.
Bẹ́ẹ̀ ni sà.
Allah.
Kí wàá sọ nǹkan kan fún yín sà.
Yes sir.
Until bí tí mo gbọ́ yẹn, a fura pé nǹkan kan ṣẹlẹ̀ sí bàbá.
Allahu akbar.
And truly, ńgbà tá a débẹ̀ jọ Monday, àtọwọ́ ọ̀tún àtẹsẹ̀ ọ̀tún ó kú pátápátá ni, wọn ò rí pulse.
Allahu akbar. Allahu akbar.
Àwọn lọ́yì, àwọn dókítà yẹn ṣe mọ̀ kọ́ máa nà kọ́ máa wá pulse àtẹsẹ̀ ọ̀tún àti apá ọ̀tún. So ibi tọkọ mi ti wá lọ nìyẹn.
La ilaha.
Ìyẹn kó mi ìfẹ́ lọ ọ̀rọ̀ paralysis kankan bẹ́ẹ̀ bó ṣe sọ yẹn, mo ní òkè, mo gbọ́. So mi ò sọ fẹ́ anybody.
Allah.
Wallahi lazim.
Allahu akbar.
Mi ò sọ fẹ́ anybody. Ìgbà tí mo wá débi tí mo máa ń sùn ní justice lálẹ́ tí ìwé yẹn, so mo kírun tán, mo jẹun, mo ṣàwọn prayers máa ṣe. So something to 1, mi ò rọrùn sùn. Ọ̀rọ̀ yẹn wá jókòó sí mi lẹ́mìí
Wallahi. Orun lè sùn.
wípé Paralyzed.
Subhanallah.
So mo bá bẹ̀rẹ̀ sí ní rò, ah, ok, bí ṣe kí fún mọ́lẹ̀ nìyẹn. N tá à ń ṣe kù, n bá pe Ají Àmúra, Ají Yusuf Àmúra, lóru yẹn, 12:45, luckily on the day, because àwọn náà máa expect call. Bó ṣe rí ìgbìmọ̀ kan gbé ni, ah, salamu alaikum, kí nǹkan bá ọ béèrè bàbá. Ẹ má bínú sà, ọ̀rọ̀ kan ni mo gbọ́ lọ́sàn-án yìí, mo fẹ́ confirm ẹ̀ lọ́dọ̀ yín. Ìjọ Thursday táwọn Christian hospital, kí ni mufti sọ fún yín? Wọ́n ní báwo? Ah, nípa pé paralyze. Ah, wọ́n ní òkè, wọ́n ní àwọn rántí, wọ́n ní ìbẹ̀rẹ̀ ṣé màá fáwọn ní time díẹ̀. Mo ní nam. Wọ́n ní àwọn àníkàn lọ gbé bọ̀dá ló máa ń pe bọ̀dá wọn ní sáàdù ní márùn dé. Wọ́n ní àwọn àníkàn lọ gbé bọ̀dá àwọn aláàjì ní márùn. Àwọn àníkàn lọ gbé wọn wá nísìn, àwọn olùdání, àwọn olè fèsì yẹn fúnra wọn. Mo ní òkè, ní màmá expect call wọn. Ṣùgbọ́n tó máa tó bí 47 minutes after tá a sọ̀rọ̀ yẹn, ní oṣù, wọ́n bá pè wọlé.
Allah.
Wọ́n ṣe pé tí mo pick ẹ̀, òṣìṣẹ́ ní márùn lọ sọ̀rọ̀. Ah, pa sàlámù alẹ́kùn kankan rárá, kí ni kan, ẹ má bínú, àwọn ní rárá. Mo á tún béèrè yẹn béèrè. Ok, kí ni mufti sọ fún yín? Àwọn fẹ́mi náà nípa èèyàn paralyze, àwọn ní bẹ́ẹ̀ ni.
Allah.
Wọ́n ní sọ bẹ́ẹ̀, wọ́n ní ṣùgbọ́n ẹsẹ̀ kan náà ni Alhaji Àmúra kó sí lẹ́nu pípé báyìí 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 báyìí. Ẹ bá wá béèrè ìdí wo mo fi béèrè. Wọ́n ní náà mo á ṣàlàyé fún wọn pé ó wọlé wá bá mi, ó ní nǹkan ló pè kò pé ládùn. Ó ní òun fi nǹkan sí wọn lápò. Ok, ìgbà tí máa yọ, ó di àdó.
Ìdí àdó méjì.
Ìgbà tí máa yọ tó di àdó yẹn, àdó méjì. Mo á yọ, ó wá fọwọ́ gbá mi lẹ́yìn pé ah, wọ́n fi ṣèṣúra fún òun, àmọ́ tóun bá ti lò fẹ́ lò míì, torí pé wọ́n ti pé orúkọ òun ní kinní yẹn lórí.
La ilaha illallah.
Orúkọ òun náà fi dì. Tó tóun bá ti wá lò fẹ́ lò míì, àfi kóun lọ pa ẹran lé lórí, kóun jọ yẹn tó wọ̀ wípé insha Allah bàbá á dìde láàrin ìjọ 7.
Subhanallah.
Mo ní ohun tó sọ fún mi nìyẹn níjọ́ Tuesday yẹn. So àmọ́ ní èmi ni máa ń gbọ́ nírọ̀lẹ́, ènìyàn kan wá pè mí lọ́sọ yìí pé wọ́n sọ, ah, wọ́n ní tòótọ́ ní tòótọ́ stars ẹ̀kọ́ tajọ kọ́ nínú kéwú àti ọjọ́ orí láyé. Èèyàn sọ fún mi nínú ilé pé ohun tó ń ju sí wọn lápò, tóun bá ti pẹ̀ràn lé lórí, wọn á dìde láàrin ìjọ 7. Bó ṣe ń jáde kúrò lọ́dọ̀ mi, ó wá bá ẹ̀yìn.
Sọ nǹkan mi.
Ó ní nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan mi ló sọ.
Allah.
Ẹ ṣiṣẹ́ lé lórí.
Allahu akbar. Allahu akbar.
Wọ́n dẹ̀ ní pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn á ṣiṣẹ́ lé lórí. Wàláì, bẹ́ẹ̀ mi ṣe pa bẹ́ẹ̀ mi ṣe gbàgbé ẹ̀yẹn.
Allah.
So ìgbà tó máa tó bí a week after, so ìròyìn ti kàn mí ní hospital yẹn wípé ọ̀rọ̀ àdó, àwọn ní mi ni mo sọ̀rọ̀ àdó kìíní kan. Máa wò pé àwọn tí mo bá sọ̀rọ̀, ájì àmúra àti oúnjẹ márùn ní ìdẹ́lómi sọ ọ̀rọ̀ yìí. Mo á pe ájì, mo á pe ájì ẹ̀mùsà, ájì àmúra, ájì Yusuf àmúra. Mo á pè wọ́n lẹ́ẹ̀kan náà lálẹ́ níjọ́ náà, ní ìrọ̀lẹ́, ní ìrọ̀lẹ́ mo á ní mùsàmíyè, mo bọ́lẹ̀, mo kí á sùn tán náà ni bá kí fún mọ́lẹ̀, bá pè wọ́n. Ájì àmúra, sàlámà lẹ́kùn kan, ẹ dákun tó lọ lọ́hùn, èmi ò láìkí irú nǹkan bá wọn ní báwo. Ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀. Ìròyìn ti kàn mí níbà yìí, kódà àwọn èèyàn mi láti kú Wọ́n ti pè mí pé, "Ah, ustaz, kí ló ṣẹlẹ̀?" Àwọn ẹ̀yin lẹ́tún ń sọ̀rọ̀ àdó kí ni kan. Ẹ̀yin ni mo bá sọ, mi bá ẹlòmíì sọ.
ẹnìkan sọ.
Ajámúradẹ fi Kùránì búra.
Allahu akbar.
Ìpè lẹ́yìn àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ̀rọ̀ ẹ lórúkọ yẹn, àwọn ò fẹ́ lòmíì sọ. Ok, àṣà parí ẹ̀. Ìgbà tó dijọ́ kẹta síjọ́ yẹn làwọn stars onílé márùn wá pè mí. Ìjà kódà mo ń lọ sọ́dọ̀ bàbá nínú mọ́tò mo wà, wọ́n gbé mi sí mọ́tò, kọ́ọ̀lù wọn wọlé jọ náà. So kọ́ọ̀lù wọn tó wá wọlé yẹn, àṣà kì í mọ́ bẹ̀rẹ̀ aláṣà bàbá ọ̀nà ẹ̀ ayé ẹ̀ pa ọ̀rọ̀ aládòde, àwọn làwọn ṣiṣẹ́ lórí ẹ̀ torí òrùjọ́ yẹn, ohun tí mo sọ fáwọn yẹn, àwọn ò sùn mọ́jú. BP àwọn ti bẹ̀rẹ̀ sí rise.
Allah.
Àwọn làwọn lọ bá Ájì Súlè ńlé.
Allahu akbar. Ìyẹn bàbá onílé márùn.
Ó sì Confirm fún àwọn, bẹ́ẹ̀ ni. Bàbá onílé márùn ó sì inú ilé ẹ̀ ló ti confirm fáwọn nípa òótọ́ lòun fi àdó sí wọn ní àpò.
Allah.
Kódà ẹran tó ń palẹ̀ lórí ẹ̀jẹ̀ ẹ̀ torí mi ò báyọ̀ kankan sọ̀rọ̀ kòkó dẹ ìkó dẹ ní ìbẹ́nìbọ̀dì sọ. Kódà mi báwọn náà sọ.
Allahu akbar.
Ẹnu ara ẹ̀ ló fi yẹn kún information fún wọn gẹ́gẹ́ báwọn náà ṣe sọ sínú tẹ̀plé kọjá. Ibi kódà àgbà ẹran tó ń palẹ̀ lórí ẹ̀jẹ̀ ẹ̀ lòun fẹ́ fix àwọn lórí lòun gbé wáyé pẹ̀lú kòdì àlàáfíà, ó kàn fún àmì fún rẹ̀. Kò bá jẹ́ bọ́rọ̀ ṣe lórí lọ́dọ̀ tèmi nìyẹn.
Allah.
Mi ò sọ fẹ́nìkan láyé. Mi ò dẹ̀ ní iyèméjì sí i until ìgbà tí information yẹn wọlé wá bá mi.
Allahu.
Mi ò attach ẹni mi ní mọ́. Ààrẹ tí n tó ṣẹlẹ̀ nígbà tó ti ṣẹlẹ̀, àlàáfíà náà la máa wá. Kódà nígbà tó kó dẹ̀ sọ pé ohun tóun fi ń ṣagbára fúnra òun, àwọn kan lọ ṣe fóun, mi ò lè kó èrè ẹ̀. Kò dẹ̀ gbà yọ̀ǹda lọ́wọ́ mi. Èmi ò mọ̀gbà tó fi sí o, ó gbà yọ̀ǹda lọ́wọ́ anybody, I didn't know. Mi ò mọ̀gbà, àmọ́ ó sọ wípé òun sọ fáwọn kò ní, èmi ò mọ bó ṣe dápò wọn.
Allah.
Èmi ò mọ nǹkan kan pa ẹ̀. Ẹnu bá àgbà tó fẹ́ gbà á tó wọlé wá bá mi, tó lóun ti ráwọn sásù àgbìnìyàn wíńtà wípé mo ti ráwọn àfáàsù mi ń ta, òun fi nǹkan kan sí wọn lápò, wọn ní kóun wọlé wá bá mi, nǹkan kan ló pè, kò pé ládùn.
Allahu akbar.
Máa yọ nǹkan kan yẹn, èmi rí bá dùn ni.
Allah.
Àdó méjì, wọ́n fi nylon black sún etí ẹ̀ papọ̀ báyìí.
Allah ilaha illa.
Wàláhu wàláhu shahid.
Allah.
Mi ò sọ fún yàn kankan ju ustaz onílé márùn-ún àtàmúra lọ.
Allahu akbar.
Kódà Harun Rasheed tó pè mí, Harun Rasheed tó pè mí kò gbọ́ ọ̀rọ̀ àdó lẹ́nu mi.
Allahu akbar.
Mi ò sọ pójú àdó sí wọn lọ́pọ̀ lápò.
Allah.
Mi ò sọ fún anybody. Àwọn méjì wọ́n dẹ̀ wà láyé.
Allahu
So bọ́ọ̀rọ̀ tèmi ṣe jẹ́ bẹ́ẹ̀ náà. So bó ṣe wá escalate tó dọ̀rọ̀ gbogbo ayé, Allahu alam.
Allahu akbar. Allahu akbar.
So pàṣẹ tèmi nìyẹn o.
Alhamdulillah. Ẹ ṣeun gan bàbá. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí àgbà ó tán lórílẹ̀.
Àmín.
Gbogbo nǹkan tí èèyàn bá ṣe tó bá jẹ́ nǹkan re, tó bá jẹ́ nǹkan re, kò sẹ́ni tí ò ní jèrè ẹ̀.
Àmín,
Èyí tí èèyàn bá sì ṣe tó jẹ́ kàkiri náà, dandan ni kókó. Torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn àgbàlagbà ṣe kọ́ wa, man amila salihan falinafsi, ó ṣe fúnra ẹ̀ ni. Wa man asa'a fa'alayha
wa man asa'a fa'alayha.
Wàláhi.
Àmọ́ rabbuka bidhallamin lil abid.
Wàláhi, Ọlọ́run ló wọn kò ní ṣàbòsí bẹ́ẹ̀ nìkankan. Alhamdulilayi ń pé òdodo.
Bó ṣe jẹ́ ní pàtì tèmi o, bó ṣe jẹ́ nìyẹn, mi ì ní jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun gan bàbá. Ọlọ́run bá ń dúró tì yín. Ọlọ́run ní fi Ọlọ́run ní dààmú yín.
Ayakumullah. Àmín.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Gbogbo àwọn èso tó jáde lára tí náà, Ọlọ́run ṣe wọn lọ́mọ lálùbáríkà.
Àmín. Ẹ ṣeun.
Ọlọ́run ṣe wọn ní àpéwò nílé ayé pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ ní fojú sunkún kankan nù wọn pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil
Àmín. Àmín. Wala quwwata illa billahi al-aliyyil azim.
Jazakumullah. Màá tún máa pè yín, ṣẹgbọ́, inshallah.
Ẹ ṣeun.
Alright, assalamu alaikum Wa iyyakum.
Ọ̀dà, shukran jazilan. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.